Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dó borí.
Wọ́n ọ̀tá fà sókè tó yí dó borí, ó ti gbàgbé pé bí ọba yóò rí, tọ̀run wò ó. Gbogbo ẹni tó ta fà sókè tó yí dó borí, bọ́ba yóò rí ọ, bí tọ̀run wò ọ́. Gbogbo ń tà ń ṣe lábẹ́ odó lọ́lọ́run mọ̀, gbogbo ń téèyàn ń ṣe lábẹ́ odó lọ́lọ́run rí. Ẹni tó ṣèkà tán tó tẹsẹ̀ mọ́rìn, bọ́ba yóò rí, kedere ní tọ̀run wò ó, yóò sì ń dẹrù lẹ́ni torí pé yóò padà bẹ̀rù rẹ̀ níbodè. Finally, mò ń padà bọ̀.
Kò ṣẹ̀yìn Ọlọ́run, bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá ẹ má.
Bẹ́ẹ̀ni, Olódùmarè ò fìyà jẹ ẹnikẹ́ni. Ọmọ ẹ̀dẹ́ èèyàn ní í ṣera wọn léṣe, ọmọ ẹ̀dẹ́ èèyàn ní ń para wọn, ọmọ ẹ̀dẹ́ èèyàn ní sọra wọn datúnidá. Ẹ̀rọ lọ́hùn báyìí, ẹ̀ ilé ayé bá a ti sọ́dà. Ọlọ́run ẹlẹ́dàá má má bínú sí wa nílùú yìí. Àbí nígbà tó dẹ̀ di pẹ́jalẹ́já ń jẹ sanra báyìí ńkọ́? Nígbà táwọn èèyàn nígbàgbọ́ pé bó o bá jẹ èèyàn, ò lè jẹ́ èèyàn. Agbẹ̀jẹ̀ lára ẹni, lára ẹ̀dẹ́ èèyàn ẹgbẹ́ wa, kí là ń fẹ̀jẹ̀ ṣe? Ṣẹ́jẹ̀ jẹ́ pure water ni, àbẹ́jẹ̀ jẹ́ Fanta, àbẹ́jẹ̀ jẹ́ black currant, àbójẹ́ wine, téèyàn ó máa mẹ̀jẹ̀ lẹ́jẹ̀ bí ẹni pé òun ń mu juice? Báwo lẹ̀jẹ̀ lẹ́jẹ̀ ó ti dùn lẹ́nu ẹni? Kò máa yé mi o. Ibi aṣọ ayédàrí torí nǹkan méjì sí ni. Àkọ́kọ́, a fẹ́ lówó lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, a fi ṣoògùn òkìkí, kí n lè wà nípò, kí n lè wà nípò, kókìkí mi lè máa tàn. Lẹ́yìn òkìkí tó bá tàn, kọ́ńbó ló ń gbẹ̀yìn sí inú sàárè ni. Nígbà tó ti dá wa lójú pé gbogbo ntẹ́dá bá ṣe láyé yìí kedere ni lójú Ọlọ́run, ó lè má hàn sọ́ba ayé. Kódà ká bọ́ sínú kọ̀rọ̀, ká ṣèkà, ká tẹsẹ̀ mọ́rìn, ẹni kan ò rí wa ọba ayé, ṣùgbọ́n bá ọ̀run kedere ló ń wò wá tó rábẹ́ sánmọ̀ láti ṣe. Ẹ káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ Ńlá lètò, ètò ní Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jàǹfààní ètò yìí. Bí mo ti máa ń sọ, àwọn ibi tá a ní ẹ máa bá wa buwọ́lù lórí YouTube wa, Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ buwọ́lù. Lórí Instagram, gbàgede mọ̀_22, ẹ follow wa ńbẹ̀. Lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa. Láwọn àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ tẹ̀lé wa ńbẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo, ọba tó dákú tí kìí kú, ọba tó dóúnjẹ tébi kìí pa, ọba tó dá oorun tí kìí sùn. Ó ní látà oṣù sí iná tó wà lánàá, ó lóun kìí tó gbé débi pé òun ó sùn. Ọba tí kìí tó gbé ni, ó sì dá oorun, bẹ́ẹ̀ lòun kìí sùn. Ó dá ibi, ó dá yo, ó dóúnjẹ, ebi ò parí débi pé yóò yòó. Ọlọ́run yìí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé ó fún mi létí, ó ní máa gbọ́n táyé bá ń wí kedere. Ó fún mi lójú, ó ní máa fi ríran. Ó fún mi lẹ́nu, ó ní máa fi sọ̀rọ̀ kí gbogbo ayé máa gbọ́ mi yé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti subscribe fún wa, tẹ́ ẹ tún wá padà wá woṣẹ́ wa yìí, Ọlọ́run Elédùmarè, gbogbo tẹ́ ẹ tọrọ lónìí pátá àti tẹ́ ẹ ti tọrọ sẹ́yìn, Ọlọ́run ó wọlá Jímọ̀ tẹ́nì jẹ́, Ọlọ́run ó gbàdúrà yín. Fídíò èní tá à ń wò yìí, ó ní fídíò èní kọ́ ní 18 ọjọ́ 18 oṣù kẹta, ọjọ́ Jímọ̀, ọdún 2022. Tí n bá ṣí o, ọjọ́ 18 jẹ́ wo déètì. Ó dà pé mo gbà ó, ọjọ́ 18 oṣù kẹta, March, ọjọ́ Jímọ̀, ọdún 2022, òun náà ní fídíò tẹ̀ ń wò yìí. Mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí ayé káàkiri pé Jumot Mubarak, a kú palẹ̀mọ́ Ramadan, adébáwa láyé láàyè àti láyè rere. A ní gba àwẹ̀ náà nínú ọgbà ẹ̀wọ̀n, a ní gbà ní police station, Kò ní dé bá wa mọ́ṣúárì, kò ní dé bá wa lórí ìtẹ́, yóò dé bá wa láyé láyé àti láyé rere. Lánàá, alágbára lo agbára fún gbogbo mídíà pátápátá. Àwọn alágbára lo agbára, kódà wọ́n fẹ́ lo agbára ládájọ́ lórí. Àwọn alágbára lo agbára, kódà ẹni tó jẹ́ witness, ẹ̀rù ń bà wọ́n gan láti wá sọ̀rọ̀, torí pé àwọn alágbára lo agbára lọ́wọ́ lórí ilẹ̀. Ẹ wá bá wa sọ fálágbára pé kó sí mẹ́dọ̀, torí àwọn kan ti lágbára bẹ́ẹ̀ lánàá tí wọ́n lò ó. Ẹlòmíín lo tiẹ̀ ní ti dáadáa, ó sì bá dáadáa kó láyé. Ẹlòmíín lo agbára àti ipò tiẹ̀ síbi ìbínú Ọlọ́run, ó fi rí ọmọ làkejì jẹ. Ọlọ́run sì fi kú yẹpẹrẹ mú wọn kó lórí ilẹ̀. Èmi ṣe bí Yorùbá sọ pé ọmọ kì í bá pèlè yẹ kó ṣàṣọdá ni. Gbogbo àwọn ọ̀tàn tó wà nù Bíbélì, tó wà nù Kùránì, Ọlọ́run fi àwọn ọ̀tàn yìí síbẹ̀ fún wa kó lè máa jẹ́kọ̀ọ́ fún wa ni. Ṣé n tó ṣẹlẹ̀ sí tí Fáráò ní ká sọ, tí mùsùlùmí mọ̀ sí Fíráúnù, àbí tó ṣẹlẹ̀ sí Namrud, Nebukadnessari, àbí tó ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù, ẹ̀ Sọ́ọ̀lù jàre, àtàwọn kọ̀ọ̀kan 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 bẹ́ẹ̀, Namrud, Fíráúnù, Amọ́nà, Abujal àtàwọn alágbára alágbára bẹ́ẹ̀ tó ti kọjá. Ṣé tó ṣẹlẹ̀ sí wọn ní káwí, àbí tó ṣẹlẹ̀ sáwọn ẹni Ọlọ́run, Moses tá a mọ̀ sí Musa, Jésù tá a mọ̀ sánàbí Ìsá, àbáwọn ẹni Ọlọ́run dáadáa bẹ́ẹ̀, ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àtàwọn ẹni bẹ́ẹ̀ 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 lọ? Èwo ló wá yẹ ká tẹ̀lé? Èwo ni ó yẹ ká mú kó nú gbèsè ayé wa? Alágbára tó bá ti rò pé òun lágbára, òun ó máa fi yan ọmọlàkejì òun jẹ tí ò lágbára tóun. Ikú yẹpẹrẹ lọ́lọ́run máa ń fi múrú wọn kúrò lórí ilẹ̀. Nígbà tí wọ́n sọ pé ẹ pààyàn, tí kì dẹ̀ ṣe pé wọ́n sọ lásán, tá a rí proof wípé ẹ pa ẹni yìí ní lóòótọ́, tí àgbẹ̀ tí ẹni tó dẹ̀ tún jẹ́ olùjẹ́rìí tún wá jẹ́rìí sí pé tó test táwọn ṣe fún òkú táwọn rí o, test táwọn ṣe fi hàn wọ́n pé wọ́n pa ni. Tẹ́ ẹ wá sọ̀rọ̀ ayé di kíkan, tẹ́ ẹ wá sọ̀rọ̀ ayé dejò tó bẹ̀rẹ̀ sí ní ṣọ́ àwọn èèyàn. Ní ìjẹta, mi ò sọ nǹkan kan tẹ́lẹ̀, màá sọ jáde sí. Wọ́n frustrate judge débi wípé nígbà tí defence counsel lára àwọn lọ́ọ̀yà Adédoyin, bàbá yẹn ló kọ́kọ́ ń wá tó jẹ́ SAN, bàbá yẹn bí Gbadé léèrè àwọn ìbéèrè kan tó wà technical, ṣùgbọ́n Gbadé dúró. Nígbà tí doctor pathologist tó mú result postmortem wá, yẹn ni pé result autopsy tó mú wá, tọmọkùnrin yẹn bẹ̀rẹ̀ sí ní jẹ́rìí tójú ẹ̀rí tó ń sòdodo ọ̀rọ̀ yẹn bá lọ́ọ̀yà yìí SAN tí ó kọ́kọ́ ń wá tẹ́lẹ̀ yẹn, torí pé SAN míì tún wá nísìn tó jẹ́ ọ̀gá ẹ̀, tó tí SAN tiẹ̀ tún ju tiẹ̀ lọ. Látara bó ṣe ń sọ̀rọ̀ sí dókítà yẹn, látara bó ṣe ń dà láàmú, ìyá ní láti caution ẹ̀, ìyẹn chief judge. Arákùnrin ìgbanájẹ débi wípé ó rude sí chief judge yẹn. Ẹni tó jẹ́ senior ẹ̀ tíyẹn náà jẹ́ SAN bíi tiẹ̀, ìyẹn ló ṣe dìde tó apologize ní orúkọ gbogbo àwọn táwọn ṣe nǹkan yẹn. Màmá wa gbẹ̀kẹ́ ọ̀tún àti tòsì. Màmá yẹn wá ní ẹ jẹ́ kó di mímọ̀ fún gbogbo yín pé mi ò mọ ẹnikẹ́ni rí nínú yín, mi ì máa Adédoyin rí. Bákan náà ni pé mi ò mọ Abdulrahman rí, mi mọ kọ́kọ́ rí náà méjì, Adédoyin àti Timothy, kò sí tí mo mọ̀ rí inú yín. Ní tí mo gbọ́ tí wọ́n ẹjọ́ tó wà wájú mi ni mo qualify láti dá. Ẹ lè máa sọ̀rọ̀ sí bó ṣe wù mí. Gbogbo ìyá yẹn sọ àwọn àṣírí kan pé tó fi hàn wá pé àwọn Adédoyin ti try ìyá yẹn náà láti bribe ìyá ògbà ni. Ìyá ní gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé láti gbé owó wá fóun lòun ò fún wọn láyè, torí pé òun incorruptible judge lòun, òun ò ń ṣe judge tí ń fi gbà kan bọ̀ kan nú. Ó ní kí wọ́n lọ wo track record òun látijọ́ tóun ti wọṣẹ́. Ó látara dáadáa òun ló gbéhùn dépò chief judge tóun wà yìí.
Ẹ jọ, ẹni bá lẹ́bọ lẹ́rù ò ní lè sọ̀rọ̀ bí ayẹ ṣe sọ̀rọ̀ jọ yẹn. Ẹni bá ti ní àwọn skeleton inú cupboard ẹ̀ tẹ́lẹ̀ kò ní lè sọ tí ìyá yẹn sọ confidently, toró mọ̀ pé àwọn kan máa gbọ́, àwọn tóun ti gba bribe lọ́wọ́ wọn, àwọn tóun ti korí ẹjọ́ wọn bọgbó, wọn á gbọ́, wọn á dẹ̀ takú òun ṣé láyé social media tá a wà yìí. Ṣùgbọ́n torí pé ìyá yẹn ní clean track record, ìyá yẹn ò figbá kan bọ̀ kan núrí, kò bá wọn, kò ń bá wọn parọ́, kò ń bá wọn fẹjọ́ ṣègbè, kò ń gbẹ́bí fáláre. Ó rántí ibi tó sì ń lọ. Bí Christian ni, bí Muslim ni, mi lè sọ, ṣùgbọ́n jẹ́ni tó páyọ̀ Ọlọ́run, tó dẹ̀ rántí ibi tó ń lọ. Yẹn láti sọ fún wọn confidently, gbogbo gbèsè tẹ gbé lòun mọ̀ bẹ̀tọ̀ wọn ò ń ṣe corruptible judge, kò sí tó ń fẹ́ fowó yín tẹ̀ ń gbé wá òun kiri ṣe. They were even trying to lure the chief judge láti torí ẹjọ́ gbogbo owó ẹ̀jẹ̀. Ìyá dáadáa tán bí nílé rẹ̀, tí wọ́n tọ́ nílé rẹ̀, tó gbà mọ́ rẹ̀, tí ìyá dáadáa tọ́, táwọn ọmọ ẹ̀ náà dẹ̀ máa ṣoríire, tí wọn ò ní ṣorí burúkú, torí pé n tá a bá ṣe máa ń tẹ̀ lórí àwọn ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, gbogbo n tá a bá ṣe pátá ló máa ń tẹ̀ lórí àwọn ọmọ. Ìwọ tó bá wà nípò, tó ń fipò ẹni àwọn èèyàn lára, mọ̀ pé tó bá dúró wá tí ẹgbẹ̀sún ẹni kì í tún wá ṣèwọ nìkan, àwọn ọmọ ẹ náà bọ̀ wá jẹ́nu èbùbùkà tó ń gbé sílẹ̀. Ìyá yín láti bọ́hùn fún wọn. Ìwọ́n ohun tẹ́ ń ṣe ìyèmí ò rí sí iṣẹ́ tó ń gba bribe mi dẹ̀ mẹ́nikẹ́ni rínú yín. For a woman to have that courage to say that out, it means she's an incorruptible judge. Inú bí ìyá yẹn, ẹ wà rí lára wọn pé wọ́n wà compose mọ́ láti jẹta gbàrà tí autopsy yẹn ti jáde báyìí, wọ́n wà compose mọ́. They are going out of board. Wọn ò fẹ́ wojú ẹnikẹ́ni mọ́. Wọn ò kí ẹ̀ consequence tó fẹ́ ṣẹlẹ̀ ní nǹkan táwọn ń ṣe. They damn the consequence of their attitude, and yet òdodo ń farahàn díẹ̀ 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 bọ̀. And to aggravate the case, to worsen the situation lánàá, láti túbọ̀ buná bu epo sínú iná lánàá, àwọn tọ́ọ̀gì tí wọ́n bá Adédoyin wá, tí wọ́n wá látọ̀dọ̀ tiwọn nítorí Adédoyin, wọ́n bẹ̀rẹ̀ sí ní ní àwọn èèyàn lára, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú lẹ́nu bí ejò, to the extent that wọ́n gbá ìkan létí nínú media man. Ẹ sọ fún gbogbo alágbára wípé ìgbà ò lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá àbọ̀n pa balẹ̀rù. Kò sírú ikú tí ó pàgbà tá ní bápo lórí ẹ̀ bẹ́ẹ̀. Ẹ́ gbogbo halẹ̀ tó ń ha yìí, èmi mọ̀ pa dópin níjọ́ kan. Àti bribe lágbájá, a bribe tàmẹ̀dù, ẹnìkan wà tí kì í gba bribe tó jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá. Tó bá jẹ́ pé àwọn ti gbàgbé easily, Ọlọ́run ò gbàgbé. Ọlọ́run lòun fẹ́ bẹ́ẹ̀ wí, ìwọ ń fapá jánú. Ṣọlọ́run ló lè dààmú ni, àbí bàwí tó fẹ́ bẹ́ẹ̀ wí ló lè yẹ? Ọlọ́run lòun fẹ́ báyọ̀ kan wí, èèyàn fapá jánú. Ṣó lè dọ́lọ́ mú ni, àbí bàwí tó lọ fẹ́ báwí yẹn ló lè yẹ, ló lágbára láti yẹ̀ dànù? Kò sí, kò sẹ́dá kan tó lè fèsì Ọlọ́run, tó lè dọ́lọ́run dó láti má ṣe tọ́lọ́ fẹ́ ṣe. Ọlọ́run ṣetán láti punish Adédoyin àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ ni, àtàwọn tí wọ́n jọ sọra wọn di àṣàrà ìlú tí wọ́n fi kú pààyàn. Ọlọ́run ṣetán nísìn láti gba agbára lọ́wọ́ wọn, láti gbàṣẹ kúrò lẹ́nu wọn, láti gba ipò yẹn kúrò lọ́wọ́ wọn, láti mú wọn. Kò sọ́nà àjàbọ̀ tán lè fi jàbọ̀ lágbára Ọlọ́run. Àwọn boys yẹn sọ lánàá bẹ́ẹ̀ pé ẹ mò ń gbọ́ nínú audio yẹn, ẹ Auxiliary wà nìbàdàn, ó ń pa àwọn èèyàn ṣeré ni. Ẹ lè lọ bọ́ọ̀sì lẹ́rì kẹ́ ẹ lọ gbé news ẹ̀ jáde. Adédoyin tí ò mọwọ́ mẹsẹ̀ lẹ́wà ń gbé news ẹ̀ jáde. Ọ̀rọ̀ wèrè lórí ọ̀rọ̀ ẹni tó ti bó káàdì, tó ti mú kọ́lú bíi ti sàṣùṣẹ̀, ó ti ń sẹ̀ lórí ẹ̀, tí pé igbó ti ń sẹ̀ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Kó tó máa sọ̀rọ̀ yẹn, ó ti ṣá kinní tá à ń wí sórí. Ọlọ́run ló mọ iye fibre tó nìkan mu. Kí ló kàn wá pẹ̀lú ọ̀sìlẹ́rì? Ìjọ tẹ̀sílẹ́rì náà bá máa dé, ṣe bí bí eré ni. Àbọ̀ lọ́hùn kọ́, àwọn kan ti ṣe lánàá mọ̀nà wà kí náà fi dà wọ́n ní kú òjijì hẹ́ńbẹ̀ náà ni. Àwọn ní káà lọ bọ́ sílẹ́rì, ẹ máa rẹ̀ lè lọ kọ́fọ̀ sílẹ́rì. Ọ̀sìlẹ́rì ń pa àwọn èèyàn ṣeré ń bàdàn ni. Ẹ lè lọ gbé yẹn. Ẹni ẹlẹ́ni tí ò mọwọ́ mẹsẹ̀ lẹ́wà ń wí lé kiri sẹ́sùwù. Bí ilé ẹjọ́ ni wọ́n wà yẹn, kí ilé ẹjọ́ proof pé Adédoyin ò mọwọ́ mẹsẹ̀, òun àtàwọn ọmọlẹ́yìn ò mọwọ́ mẹsẹ̀ nùkú Timothy Kari, kí kóòtù proof ẹ̀. Gbogbo evidences tó mú wáyé, ó sì ń point toward Adédoyin ni. Tá a bá lọ ilé agbára, tá a bá padà dé, ìkan náà journalist tọrọ ṣojú ẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ sí, tó jẹ́ pé reporter ti wá, ó ti dé. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ti dé padà. Máa pè wá, ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ direct, kó wá sọ tójú wọn rí. Ṣebémi náà bá wọn lọ bí mo lọ rí ìwòyí last week, mo wà bẹ́ẹ̀. Láti wẹnu géètì ló le, tó bá ti lè wẹnu géètì sí compound court, ó ti free. Gbogbo tá a gbọ́ pọ́n ṣe lánàá, ìyàwó òrírú ẹ̀rí tòdí ẹsẹ̀ dà pé wọ́n ní orí láyà lọ gbá pressman létí. Ní agbára Ọlọ́run Ọba, lágbára Ọlọ́run, wọ́n mọ̀ pé àpapọ̀ pressmen ta lọ cover kìíní yẹn, a máa take action lé ẹni yẹn lórí, débi pé wọ́n máa bá wa wá àwọn boys yẹn jáde. It's another case on Adédoyin again, toró òun náà bá wá. Adédoyin ni wọ́n bá wá, òun ni wọ́n tẹ̀lé wá sí court. Àwọn boys ẹ̀ ni wọ́n dẹ̀ fíbò tó sọ pé ọlọ́mọ asọ̀kò bànújẹ́ sínú ilé tàwọn ni báwọn ṣe wà yẹn. Gbogbo àwọn táwọn ń gbé irọ́ kiri, ọ̀tọ̀ ni tó máa ṣẹlẹ̀ court, ọ̀tọ̀ ni táwọn máa gbọ́ lórí social media. Gbogbo ẹ̀sùn fi hàn pé Adédoyin ò mọ̀ ń pa ẹ̀, ẹ̀yìn parọ́ mọ́ kó mọ̀ ń pa ẹ̀. Mo kàn gbọ́ bí òye, mo kàn rẹ́rìn ni. Mo ń bọ̀, ẹ jẹ́ ká dé ilé agbára. Ká bá máa fi padà dé, ẹni tọ́rọ̀ ṣojú ẹ̀, àwọn tó ṣẹlẹ̀ sí máa pè ní tó jẹ́ tiwa wá bẹ̀. Ẹ̀ wá gbọ́, ẹ jẹ́ adílé agbára, mò ń bọ̀.
Ó ṣe pàtàkì kéèyàn ó máa rántí ọjọ́ ìbí ẹni. Gbogbo ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22 March lọ́dọọdún kúkú ní ìsàmì ọjọ́ bí ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbírì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta. Ẹ̀mí ẹ̀ tó kúkú ṣe ọdún yìí ní òkúkú ṣe ẹ̀mí. Kò pẹ́ bí ewé àpẹ́. Àní kó fèrègì jóbi. Gbogbo ayé ní ń fẹ́ ọ nítorí ìwà ọ̀làwọ́ rẹ. Máa tẹ̀síwájú nínú àṣeyọrí. Máa tẹ̀síwájú nínú ìdàgbàsókè. Ìgbà ọdún ọdún kan. Nítorí pé ọdọọdún ní sápóruwé, ọdọọdún sì lèrú wá wà. Àní bọ́dún bá ti dún, pèrègùn agbáwọ̀ tuntun wọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ níkànnì BGI TV ló ń kí ọ. Kó dàgbà, kó pẹ́ láyé láṣẹ Èdùmàrè. Aláwìyé Adébáyọ̀, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹ bá wa dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú ẹ̀. Ọjọ́ 22 oṣù kẹta ọdọọdún, 22/3 lọ́dọọdún nìṣàmì ọjọ́ bí ẹ̀. Ìgbà ọdún ọdún kan.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels25@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Tó ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bí mo ti ṣe ṣèlérí pé ìkan nínú àwọn tí wọ́n lọ ṣàṣojú BGI TV ní Òṣogbo ní kóòtù, ó wà ń bẹ̀ lánàá, ó wà náà tọ́rọ̀ ṣẹlẹ̀ sí. A fẹ́ gbọ́ gbogbo bí iṣu ṣe bẹ́ àti bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ lẹ́nu ẹ̀.
Bọ́n ṣe ṣe iṣu tó fi di yán, wọ́n ṣe ṣàgbàdo bó ṣe dẹ̀kọ. A fẹ́ gbọ́ látẹnu Rabila Lawal, is our reporter. Ẹ̀yin náà dẹ̀ ń wò ó, ẹ̀rí bó ṣe ń report, is a professional reporter. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu ẹ̀, bóyá èmi ń parọ́ ni, kó ṣàlàyé fún wa lọ́rẹ̀ẹ́ kìnìún. Rabila Lawal.
Ẹ káàsán sá.
Ẹ kú ìrìn àjò, ẹ káàbọ̀.
Ah, orí ọ̀fẹ́ la rí gbà o, orí ọ̀fẹ́ ni o. Mi ò gbọ́ rí, mi ì dẹ̀ rí rí. Ohun tó ṣẹlẹ̀ ni pé lánàá, nígbà tí hearing tó continue, Honourable Justice of the state, Ọ̀ṣun State, ìyẹn Ìyáàfin Oyèbọ́lá Adépèlé Òjó, wọ́n ṣe hearing náà bó ṣe yẹ kó lọ. Ó dé time kan, first witness, environmentalist, wọ́n wá.
Ìyẹn wọléwọlé tí wọ́n wá.
Bẹ́ẹ̀ ni sà. Ó ṣàlàyé bí ó ṣe gba call látọ̀dọ̀ DPO Mọ̀rẹ̀. Ìyẹn ló pè lórí fóònù. Environmentalist wá dá DPO ẹ lóhùn pé ṣé ẹ ti gba permission lọ́wọ́ chairman Ife Central? Ọlọ́pàá yẹn wá sọ pé yẹn DPO, "I will call you back." Ọjọ́ yẹn lọ, environmentalist yẹn kò rí call látọ̀dọ̀ chairman. The following day, environmentalist láti pe DPO through phone number tó fi pe àwọn ní ọ́fíìsì wọn. Wọ́n ṣẹ̀ wá get to know how to meet with the Ife Central Local Government chairman. Ìgbà tó pàdé, ₦20,000 yọjú gòkè for every other arrangement, wọ́n ṣe máa gbẹ́ kòtò, wọ́n ṣe máa pack corpse yẹn tó ti ń decay. Luckily for them, wọ́n débi tí wọ́n drop corpse sí, ìyẹn títí olóògbé Timothy Adégòkè. Ìgbà tó máa débẹ̀ lóòótọ́, wọ́n bá okùn méjì lára dumped corpse ẹ̀. Ìkan wà níbi ọrùn, kẹ́ wo ibi tí ayé ilé o, tí ayé ilé dé o. Ìkan tó wà níbi limb ẹ̀. Wọ́n wà pé táwọn bá gbé, ó possible kí body iṣẹ́ nítorí status tó wà tí body yẹn ti wà, afẹ́rẹ́ ti fẹ́ sí, mother earth ti breathe sí, ó ti heavy ju normal carriage lọ. Professionally, wọ́n evacuate ẹ̀, wọ́n dẹ̀ ti gbẹ́lẹ̀.
Kí ló ń jẹ́ evacuate?
Evacuate pé wọ́n gbé òkú yẹn kúrò ní position ibi tó wà. Wọ́n ò wọ́ òkú o. Báwọn defence counsel bọ́n ṣe ń drag ẹ̀ nínú court lánàá pé ńṣe làwọn environmentalist yẹn wọ́n wọ́ òkú yẹn, wọ́n ò wọ́ òkú o pẹ̀lú pictures tán kó wá. Ẹ̀yin ará lé àtẹ̀yìn tẹ̀ ń wò wá.
Wọ́n kó pictures táwọn yà wá.
Táwọn environmentalist yẹn yà wá. Ibẹ̀ náà fẹ́ máa discredit environmentalist pé wọn ò mọṣẹ́ wọn, ìyẹn àwọn defence counsel tó ń support Adédoyin àtàwọn six other defendants tó wà ní court. Máa yẹn dẹ̀ stood ground ẹ̀, ìyẹn environmentalist yẹn, ó sọ̀rọ̀ bó ṣe yẹ kó sọ̀rọ̀. Wọ́n fẹ́ máa da ọ̀rọ̀ sí lẹ́nu. Prosecuting counsel, Barrister Ọmọ́sùn, òun náà gbìyànjú, ó object pé ẹ lè máa impute, ẹ lè máa sọ̀rọ̀ sí lẹ́nu wípé báyìí ni kò ṣe dá yín lóhùn. Question tó ẹ bá jù sí, èyí tó bá lè dáhùn ló máa dáhùn. First witness ó give account tiẹ̀, ìyẹn environmentalist yẹn, ó wẹ̀, ó yẹ kọ̀ọ̀kan pẹ̀lú ìgbìyànjú àti professionalism judge, ìyẹn Ìyáàfin Òjó Oyèbọ́lá. Àwọn tó jẹ́ kí omi tútù kó tún cool temper àwọn counsels méjèèjì, ìyẹn defence counsel and prosecuting counsel. Àwa bẹ́ẹ̀ ni, kò ní pé bóyá àmúlórè fífún yín. Ìgbà tí yáa tún continue, wọ́n tún mú second witness jáde, ìyẹn prosecuting counsel, ó mú witness jáde fún testimony. Àwọn defence counsel, wọ́n bá tún dàrú. Wọ́n ní pé orúkọ ẹ̀ kò pẹ̀lú nínú àwọn witnesses tó ti wà níwájú my lord, ìyẹn Chief Justice of the state, tí wọ́n àwọn náà jókòó as chief judge. Lóòótọ́ nìyá ìsọgbókè, fine, if it is the same, prosecuting counsel, ṣé lóòótọ́ ni pé orúkọ ẹni yìí ò sí nínú list yẹn? Ó admit pé bẹ́ẹ̀ ni, pé lóòótọ́ ni kò sórúkọ ẹ̀ ń bẹ̀ nítorí time frame tí ò gba òun lákòókò tí yóò fún òun l'opportunity, but he has something to say. Àwọn defence counsel wọ́n ṣàtúndàrú. Ibẹ̀ lára ti ń fún wá pé kí ló tún fẹ́ ṣẹlẹ̀ lénìí nínú court? Kí n má parọ́ tàn yín, nínú court yẹn, ẹ̀mí àwa press òde, but professionally aṣáàjókòó, because inú fíìmù tá a bá rí courtroom, suspect kò lẹ́tọ̀ọ́ láti bá security personnel dialogue or say anything.
Tó bá tiẹ̀ máa wá dialogue pẹ̀lú defence counsel ẹ̀, kò ní jẹ́ continued conversation. But ìyáàfin Ọlọ́run máa fún yín ṣe o, ìyẹn chief judge lórí hearing yìí. Wọ́n pèdè kan lánàá tínú mi tún dùn. Wọ́n ní, "At this junction, let me clear it to the whole presence in the court. Mi ò mọ Adédoyin rí."
Ok, àná náà sọ̀rọ̀ ẹ̀ kì í
Wọ́n tún sọ lánàá. Mi ò mọ Adédoyin rí, mi ò mọ ẹbí Timothy Adégòkè rí, mi ò gbowó lọ́wọ́ wọn rí. Àwọn òde mọ́mọ́ ṣe ń gba bribe, bẹ́ẹ̀ bá mu wá, iná náà ló máa jó yín. Wọ́n declare. Ó dàbí pé ọ̀rọ̀ yìí ó jẹ́ káwọn defence counsel kan tún moderate ara wọn. A bá continue proceedings. Ẹ̀kan náà nìyá yìí pé òkè àwọn defence counsel wọn ò fẹ́ máa gba nǹkan tí prosecuting counsel tó ń provide more as evidence in details. Wọ́n ti step out with second witness. Prosecuting counsel wọ́n sọ pé òkè òun ti exhaust àwọn witnesses òun, therefore, my lord, kí lẹ rò pé a lè ṣe? The day is still young. Àwọn defence counsel bá dé pé irọ́ o, my lord, a lè kàn máa jókòó láì rí witness for continuity of the case. Ìgbà yẹn ni ìyáàfin Oyèbọ́lá, ìyẹn chief judge, tó bá ní at this point ó ṣeé ṣe ká lọ fún recess. Wọ́n pe recess yìí ní 10 minutes fún wa. Oníkálukú free láti ṣe ohun tó wù as press pé ká cover òkè àwa ní break o. A gbìyànjú ká ṣe coverage bá a ṣe máa ń ṣe pẹ̀lú technicality. Wọ́n gbà wá láyè o. Ohun tá a rí ni pé Adédoyin àtàwọn personnel, àwọn security personnel tó tẹ̀lé Nigeria Correctional Service dé court ní àná yẹn, ńṣe náà shield Adédoyin. Wọ́n dẹ̀ freely handcuff àwọn other six defendants, to the extent Adédoyin request fún omi àti drinks.
Ní court.
Ní court. Wọ́n dẹ̀ bomi wá fún un. Ó wá ń pín omi yẹn fún àwọn six other defendants. Èyí tó ń pè ní Chief Nàbí Amandalin tó gánú wọn yẹn, ọmọ yẹn kọ̀, kò gba omi tàbí drinks lọ́wọ́ ọ̀gá ẹ̀ Adédoyin. Kí ẹ lè bá mọ̀ pé yes, because mo rí countenance ẹ̀ bí ìmọ̀ ọkọ̀ tó ń pè yóò bá sà.
Mo rí ìṣesí ẹ̀.
Ìṣesí ẹ̀, kò trust ọ̀gá ẹ̀ mọ́. Òun nìkan ní òmú mi yẹn, kò dẹ̀ mú mineral. Mi ò gbọ́ rí suspect tó ti tí ó sì wà lórí hearing ó order àwọn security wọ́n lọ ra minerals wá.
tó jẹ́- kan lọ ra
Wọ́n lè lọ rà wá. Ó ṣojú mi ni wọ́n rà wá, ó mú.
Ó tún pín fáwọn èèyàn.
Ó tún fọwọ́ tap personnel yẹn lẹ́yìn.
Wọ́dà.
Warder àti security tó gbé wọn dání. Káyọ̀ pé mo láǹfààní láti sọ pé bí warder yẹn ṣe rí nì àtàwọn ọlọ́pàá yẹn bọ́ ṣe rí nì ni, I would have said it here. But to continue my testimony, àná yẹn bẹ́ẹ̀, ẹ dákun torí Ọlọ́run bàbá ó, as in, mo wà pale. Nígbà tá a máa padà fún recess, ìyáàfin bá sọ pé kì òun fẹ́ ní closed doors meeting pẹ̀lú counsels. Wọ́n bá ti wọlé. A gbọ́ tí ìkànnú àwọn family Dédoyin tí n bá rẹ́nì kankan tó bá ṣe coverage kankan bí báyìí, a máa ba kámẹ́rà jẹ́. Kò tí ì di èyí tó fẹ́ mú wá kankan kankan fún yín o. Ibi tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Kò pẹ́, àwọn counsels àti ìyáàfin Oyèbọ́lá, chief judge, wọ́n bá tún padà sínú courtroom. Everything calm. Wọ́n bá lẹ́yìn sọ pé okay, decorum. Wọ́n bá pronounce adjournment wípé pẹ̀lú consideration làwọn defence counsel fi gbà pé kí hearing má wà lénìí, because ká ní pé hearing wà lénìí ni, a tún máa wà ń bẹ̀, tá a tún máa mú wá fún yín ni. Àwọn ò lè torí pé witness kan ń bọ̀, èyí tó yẹ kó wá láti UBA Bank, tó print out your account details tí Timothy san ₦37,000 sí sínú àkáǹtì Adéṣọlá, ìyẹn receptionist tó accept, tó dẹ̀ welcome Timothy wọnú hotel yẹn ní ọjọ́ tí Timothy lodge sínú hotel yẹn sà. Ẹ̀yin tẹ̀ wọ́n wálé, ẹ má wà in a hurry láti gbọ́ details, mo wà nílẹ̀ fún yín. Wọ́n bá wọ́n pé if one witness will be coming today, àwọn ti jọ agree pé kí wọ́n adjourn ọ̀rọ̀ di Monday tó ń bọ̀, 21st of March 2022. Inú wa ń dùn bókè.
Normal thing, procedure, lẹ́yìn tá a bá ti gbọ́ court tí ìyá ti padà sínú ọ́fíìsì, kọ́ ṣe kí ni?
Kọ́tù ká.
Kọ́ tún court ká.
Kọ́ dẹ̀ máa gbá wọn.
Wọ́n lè máa bá àwọn Adédoyin àti six others lọ. Kò yà mí lẹ́nu àtẹ̀yìn o, ààrí wọn kọ́ jáde o, mi ò gbọ́ rí. But a tún wá fún yín ọkàn péjì pé kì í ẹ̀yin ará, ẹ jẹ́ ká ṣe bá ṣe máa ń ṣe, ká lọ dúró dè wọ́n ní exit door. A dúró síbẹ̀ fún Ilẹ̀kùn àbájáde.
Ilẹ̀kùn àbájáde.
A dúró síbẹ̀ fún like 30 minutes under the scorching sun, bí òòrùn yẹn ṣe ń pa wá tó, ààrí movement o. Nǹkan tó tún máa wá yà wá lẹ́nu ni pé ààrí Black Maria turn Green Maria.
Green Maria àti prison gbé wá.
Bẹ́ẹ̀ ni, ààrí rí pick up táwọn ọlọ́pàá tún máa ń lò tó máa fi escort.
Hilux.
Hilux, ààrí méjèèjì tó yẹ kó wà ńbẹ̀ bó ṣe máa ń wà ńbẹ̀. Ààrí security kankan. Ara bẹ̀rẹ̀ sí ní fún mi. Mo wá sọ fún kejì mi tájọ lọ pé ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, stylishly, ìwọ lọ síwájú, bẹ́ẹ̀ wọ́n fẹ́ bí wọ́n gba wájú tí wọ́n fẹ́ ká lo coverage, nítorí níjẹta nígbà tá a ṣe coverage yẹn, ẹ lè believe pé àwọn six others yẹn, wọ́n freely rìn pẹ̀lẹ́sẹ̀ ara wọn, but ó yà mí lẹ́nu pé àwọn prison warders méjì wà lẹ́gbẹ̀ẹ́ Adédoyin. Ẹlẹ́ àwọn tó tún máa tẹ̀lé, àwọn security tó ń gbébọn gbágbá nígbà tó ń lọ sí ojú ogun, wọ́n gbébọn yẹn to the extent pé kámẹ́rà wa kò lè mú ojú Adédoyin pẹ̀lú bó lo face cap àti nose mask. Mi tiẹ̀ sọ fún yín pé lánàá, láì ṣe tó ṣe tíátà.
Kódà mo fẹ́ béèrè.
Ó tún gbé pillow sọ́yìn, ó gbé pillow sọ́rùn wá. Ẹnìkan náà, àwọn lawyers tó ń witness ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ ní kọ́mọ́mọ́ tó sick tó ní gádù ní ọrùn máa yẹn, tẹ́ bá ti rí wọn, máa pè yes, eléyìí sick lóòótọ́. Nígbà tí Adédoyin máa wọlé pẹ̀lú kíní pillow lọ́rùn, mọ́kọ́ rẹ́rìn náà pé ah, láì lọ sí location fún film acting. You know what he did? The first counsel ẹ̀, táyé bá gbàgbé kí n dárúkọ ẹ̀, mo mọ̀.
Ẹ má dárúkọ.
My lord, my defendant, My client number one, ó wà depressed, ó fẹ́ lọ ease ara ẹ̀.
My client.
Ẹ sà, ṣẹ́ni tí ọrùn bá ń dùn, ṣó máa ta kébé dìde ni? Bí ó ti gbàgbé pé plan táwọn mú wá nìyẹn, ló bá ta kébé dìde. Bí ẹ security tó tẹ̀lé wá sọ pé bàbá wọn náà gbé kẹrin sà, ó tó wá tẹ slow. Ẹ mọ̀ nígbà tó ń lo remote control fún yàn. Oh my God, èyí tó wá bàjẹ́ jù, honestly speaking, mi ìfikún mi lẹ̀ yọ kúrò. Ọlọ́run bá ń gbọ́, ẹ sà, láì ṣe Boko Haram àti àtàwọn security personnel. Àbúrò Adédoyin ó wà ń bẹ̀, léèsì ló ń wọ̀ kiri látọjọ́ tó ti bẹ̀rẹ̀ hearing.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Tẹ bá tún ṣé kí n sọ yẹn sà?
Ẹ bá sọ̀rọ̀ yín.
Tẹ bá tún fẹ́ ra drinks níbi tá a ti ra drinks ní break time, ẹ máa gbọ́ pé àwọn daddy yẹn ti sanwó. Sàárà àwọn lẹ̀ ń ṣe, Ọlọ́run ò lè gbárù ẹ̀. Àwọn ò mú o, torí àwa lówó láti mú tí a ẹ jẹ́ ló lágbèjì ẹ bẹ́ẹ̀. Honestly, ó gbé ọmọ jeep ẹ̀ kúrò, yellow ọmọ jeep ló wà wá sí court yẹn lánàá. Nígbà táwọn security ti parẹ́, a bá rí ọmọ jeep yellow tó àbí ẹ̀, ó bọ́lẹ̀ nu mọ́tò yẹn. Yẹn àbúrò Adédoyin tó ń ra drinks látìgbà tí hearing ti bẹ̀rẹ̀. Wọ́n wá park van kan bí ìgbà táwọn assassin tó fẹ́ lọ unleash terror níbì kan. Làwọn boys bá bọ́ọ̀lẹ̀, àwọn bíi 12. Àwọn mélòó dẹ̀ ní press tó kù? Torí Ọlọ́run ọba àjù báyìí lọ, bọ́dì mélòó mo ní bẹ́ẹ̀ kí bàbá rẹ̀ kàn tẹ̀ fún mi ní scope tó ń lò, kéyìn kéyìn náà tẹ̀ tóbi, kán rí fìrì gan mi, torí Ọlọ́run. Tí ẹjọ́ bá wà kóòtù tí ò bá sí press, báwo la aráàlú ṣe fẹ́ rí i? Ẹ sà, èmi ti ń tòótọ́ o bàbá. Wọ́n bá mú wa ní méjì méjì.
Ìyẹn àwọn boys yẹn.
Àwọn boys yẹn, well armed. Èyí tó lògùn wá, ó lògùn wá, because mo rí gbogbo ẹ̀, ojú wọn, no, they are more or less assassins. Their statements, ah no, Ọlọ́run ṣeun, a lo fídíò lóòótọ́, but Ọlọ́run kẹ́ wa pẹ̀lú ọpọlọ. A ṣe bébí inú iṣẹ́ yìí, Ọlọ́run tiẹ̀ ṣeun. Ó tẹ̀lé pé a ṣe nǹkan díẹ̀ náà látọ̀dọ̀ bàbá wa. Ẹ gbọ́ ní gbàgede ìmọ̀. Ẹ sà, wọ́n bá mount wa, àwọn boys yẹn méjì méjì náà pínra wọn lé wa lórí. I was so scared, mo bẹ̀rẹ̀ láti panic, but àwọn press yòókù wọ́n rí mi bíi frontier. Mo wá sọ mọ́ encourage, mo kọ́ mú fóònù, mo ti sápò, mo pa àwọn guys yẹn. Bí mo ṣe ń pa àwọn guys yẹn, bí mo ṣe ń move, làwọn méjì ń tẹ̀lé mi, àwọn méjì ń tẹ̀lé àwọn yòókù tí wọ́n jẹ́ press ní gathering yẹn.
Honestly speaking, sir, wàláhì tàláhì, mo fi ọlọ́pàá tó dáa mo fi jẹ́rìí, kò sí security kankan níbẹ̀ yẹn. Kò sọ́lọ́pàá kankan. Lẹ́yìn ìgbà tí àbúrò Adédoyin tó ti bá prison warder sọ̀rọ̀ pẹ̀lú àwọn security personnel tó máa ń wọ aṣọ bíi mufti black pẹ̀lú kinní kan squad, ó bá wọn sọ̀rọ̀ tán, báwo ni àbúrò suspect lórí murder case ṣe máa ní rapport or cordial communication conversation pẹ̀lú àwọn security or warder? Torí Ọlọ́run, ó bá wọn sọ̀rọ̀ tán lọ́ parẹ́ kúrò bẹ́ẹ̀ sà. Ibi tẹ́yìn gbogbo àti foríkorí, àwa yòókù tájọ wà bẹ́ẹ̀ as press, mo ní, "Ẹ̀yin guys, iṣẹ́ yìí ò ní ṣe é ṣe o. Èmi dẹ̀ fẹ́ délé pẹ̀lú complete body." Tá a fi kúrò lé gbogbo wa, gbogbo wa táwa nígbà yìí, mo rí pé a ti níyàwó lé àdẹ ti lọ́mọ. Ẹ jẹ́ ká fọpọlọ ṣe kinní yìí o. Tẹ bá gbọ́ transit wọn, mo lè kó tiwọn. Ìkan sọ pé A record audio.
Ó record audio kan.
Ìkan sọ pé àwọn sálàmbá yín sọ àbí ó máa tó yẹ yín. Wọ́n wá fi àwọn orúkọ kọ̀ọ̀kan tí mi lè dárúkọ kó má dàgbé bóyá defamation of character. Wọ́n sọ pé àwọn kan tó ń pààyàn ń bàdàn, tó ń jẹ̀yàn ń bàdàn, àṣẹ lọ cover wọn.
Àti play audio ẹ̀.
Wípé títí
Kí náà pọkùnrin náà pè
tó wà ní union.
Gbàgbé orúkọ ẹ̀. Pé bá rántí orúkọ ẹ̀, máa dárúkọ ẹ̀. Àti dárúkọ ẹ̀ látàárọ̀.
Wípé ẹni yìí làwọn wá ń cover tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Ibẹ̀ láti ní wọn tó ti ń fèdè fọ̀ like they are diabolic, not like as diabolical. Wọ́n ready láti nà wá lẹ́ni tí pé táwọn, wọ́n tún sọ pé táwọn bá ṣe ní ti bíbá, kò sọ ọlọ́pàá kankan tó fẹ́ má wọn because ọlọ́pàá ti wà involved. Bíi pé court ti parí, kí ni press ń dúró dè? Torí Ọlọ́run, tí press ò bá cover nǹkan tó ṣẹlẹ̀, báwo lẹ̀yin ará lè ṣe fẹ́ rí i? Mi ò gbọ́ rí o kí suspect on the murder case kó tún máa kó thug wá láti máa assault àwọn journalist.
Auxiliary náà ń pè ní.
Exactly, sir. Wípé auxiliary pé ṣe ló mú pẹ̀lú government freely. Wọ́n dẹ̀ wọ̀n kó ń pààyàn. Ìyẹn táwọn boys Adédoyin sọ, àwọn thug tẹ̀ wọ́n assault adélẹ́bù kan tẹ́ pé mi ìfẹ́ dárúkọ press organization tó wá síbẹ̀ lánàá. Wọ́n gbá etí bọ́ọ̀ yẹn pé, ṣé o rántí pé níjẹta a mú ẹ kẹ máa wọlé tó ní confidence dé o, a mú ẹ, a nà ẹ lóòótọ́ níjẹta, a tún nà lẹ́nu, but kò sí nǹkan kan tọ́lọ́pàá fẹ́ ṣe pé ọlọ́pàá mélòó la rí bíbá ẹ̀ lóòótọ́. There was none. There was none at present. Ọlọ́run wá kádàrá pé ìkọ́nú àwọn prison warder, a gallant officer. Initially, gbàgbọ́ kọ́ rí máa yẹn, I was impressed pé no, báwo ni ẹlẹ́wọ̀n tẹ̀sí fẹ́ sámọ́ ilé lọ́wọ́? Mo lè pé Yorùbá ni máa yẹn. With the little Yorùbá strength tí mo ní, mo dey approach wọn, mo ní, "With due respect, sir, we are still here to cover the exit of àwọn Adédoyin àti other defendants." Nǹkan tí màá yẹn sọ fún mi, wàláhì wọn lọ́wọ́ káàbà ní bá parọ́ mọ́ Ọlọ́run rí mi. Máa yẹn sọ fún mi pé anybody can do anything, baba, anybody. That is, àwọn boys yẹn, wọ́n lè unleash terror lé wa lórí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. That was what the man said. Ẹ sà, bá a ṣe ń move kúrò ní scene yẹn, níbi ẹ̀yìn ilẹ̀kùn tó máa gbà gbé wọn jáde normally, tí ẹ kó gbàgbé wọn jáde, wọ́n stock wọn sínú courtroom ni. A tún wá lọ wọnú courtroom yẹn, a rí pé àwọn ọlọ́pàá méjì àtàwọn méjì míì wà lẹ́nu ilẹ̀kùn. Méjì dúró ti Dédoyin, Rahman Adédoyin, wọ́n dúró tì. Kò feel under duress, kò look like someone who is being kept in jail or in remand. It look fresh. Time yẹn, bí ó ti gbàgbé ni, ó tún ti yọ gálù tó gbé wọ court. Honestly speaking, I was out of the world. Ṣe lè believe pé àwọn bọ̀bọ̀ yẹn, wọ́n chase wa dé ẹnu gate, àwọn ọlọ́pàá dẹ̀ wà lẹ́nu gate, wọn ò fear, wọn ò bẹ̀rù. We couldn't approach the police because I heard them saying pé àwọn ọlọ́pàá wọn ti wà aware of nǹkan táwọn fẹ́ ṣe mí báyìí. So I want to use this opportunity to plead with everyone watching. Tẹ́ bá ní access, ó máa wù mí because irú àwọn proceedings yìí kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ó yẹ ká ní effrontery láti cover anything tó bá ṣẹlẹ̀ ní court ní sà. Tí kíní bá lè dé ọ̀dọ̀ chief judge, inú mi á dùn because we were threatened with life threats pé táwọn bá pa wá sí bíbá, kò sẹ́yìn kankan tó máa ṣẹlẹ̀ sáwọn. Òótọ́ dẹ̀ ni, van kan gbé wá, kò sí plate number bẹ́ẹ̀. Ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ terror threat yìí, àbúrò Adédoyin ó ti wá jeep, ọmọ jeep yellow, ó ti wà kúrò nínú premises, ó ti lọ.
But kò kúrò nínú court building tí wọ́n fence round, that is, kò exit gate. Camry méjì ó wà bẹ́ẹ̀, àwọn boys yẹn wọn ò bọ́lẹ̀. I believe so much pé àwọn yẹn máa wà pẹ̀lú arms. Àwọn tó bọ́lẹ̀ náà wà pẹ̀lú arms o, pẹ̀lú àwọn ìgbàdí nǹkan kan tá a rí. Ẹ sà, at the point wọ́n kó wa lọ pé tẹ bá lẹ́nu ara yín lò, àwọn tó rọ iṣẹ́ yẹn, wọn ò ṣe wá síta kán wá cover iṣẹ́ ìfúnra wọn, wípé auxiliary tó ń ṣe kíní kiri mélòó náà sọ nípa ẹ̀. Ẹ̀rọ náà ń bà mí o. A lè ṣiṣẹ́ yẹn kankan, but thank God we have the audio. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. A lè ṣe anything.
Tó ẹ Rabila Lawal, Ṣe ẹ ṣeun, ẹ kú ọ̀fọ̀ ọmọnìyàn ṣe, ẹ káàbọ̀.
Sir.
Èmi láwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè.
Yes, sir.
Ẹ bẹ̀rẹ̀ látòrí pé wọ́n pe witness kan jáde.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹni yẹn dẹ̀ confess báwọn làwọn sin Timothy.
Bẹ́ẹ̀ ni sir.
Bọ́ kọ́kọ́ lèmi ń kàn, tó bá pé mo l'opportunity láti wà níbẹ̀ tàbí kí l'opportunity láti bi witness yẹn léèrè, èmi ò fẹ́ gba witness yẹn gbọ́. Do you know why?
Why?
Nígbà tí àṣírí tú, àwọn ọmọ Adédoyin ni wọ́n mú àwọn ọlọ́pàá àtàwọn tí wọ́n investigate dé spot ibi tí àwọn sin Timothy sí.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir.
Arákùnrin tó tún wá jáde pé àwọn làwọn sin Timothy, báwo làwọn ọmọ Adédoyin ṣe mọ̀ wípé bí báyìí báyìí lọ sin Timothy sí?
Ẹ lánàá, nígbà testimony yẹn ń lọ lọ́wọ́ sir, environmentalist yẹn claim pé àwọn làwọn sin Timothy, ṣùgbọ́n ó wà confusing because nígbà tí hearing kọ́kọ́ bẹ̀rẹ̀ sir, àwọn six others tó tẹ̀lé Ramon Adédoyin, wọ́n ti confess nínú statement sí ọ̀dọ̀ IPO Abdulhafiz Ọláníyan, nígbà tí wọ́n kọ́ serve as the first witness nígbà tí hearing bẹ̀rẹ̀, wípé wọ́n ti confess fáwọn pé ibi táwọn sin Timothy sí ni.
Tí mo fẹ́ lọ
So èmi believe pé dramatic scripted play lọ́ wá ṣe lánàá.
ni wọ́n wá ṣe lánàá.
Nǹkan tí èmi rí ń bẹ̀ nìyẹn sir.
Torí èmi ò gbàgbọ́ wípé local government kan ló sin Timothy. N tí mo gbàgbọ́ ni pé lẹ́yìn tó kú tán, torí òní wọn ní CCTV camera gbé jáde, lẹ́yìn tó kú tán tí wọ́n pa tán, tí wọ́n gbẹ̀jẹ̀ tán fẹ́ gbà lára ẹ̀, as usual bọ́n ṣe ṣe tẹ́lẹ̀, wọ́n gbé òkú Timothy jáde nínú pálí freezer tí wọ́n ní wọ́n dè mọ́. Wọ́n kọ́kọ́ de duvet yẹn ní okùn, wọ́n ṣẹ̀ wàá gbé sínú pálí freezer, wọ́n ṣẹ̀ wàá dè tún, wọ́n tún tún dè lókùn. Ìgbà tí wọ́n débi tán máa jù sí ni wọ́n gbé ilẹ̀ náà sí síbẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Torí pé àwọn ọmọ mọ ibi tí wọ́n táwọn sin èèyàn sí ni wọ́n ṣe mú witness lọ síbi tí wọ́n sin ẹni yẹn sí direct.
Bẹ́ẹ̀ni sir, bó ṣe rí gẹ́lẹ́ ni.
Kì í ṣe local government staff ló máa wọn ará bí yẹn lọ, àwọn prosecutors yẹn, àwọn investigators yẹn.
At all.
Àwọn ọmọ Adédoyin ni wọ́n mú wọn lọ bẹ̀. Wọ́n dẹ̀ confess pé ọ̀gá, which is Abdulrahim Adédoyin, ló fi mọ́tò ẹ̀ gbé àwọn, ló fi mọ́tò ẹ̀ gbé òkú Timothy dé ibẹ̀ yẹn. Òun náà dẹ̀ ló instruct àwọn wípé káwọn sin. So èyí tẹ̀mí rí bẹ̀ ni pé wọ́n wá play script.
Scripted display.
But notwithstanding gbẹ́jọ́ ìṣe ń lọ, wọ́n play script o, wọ́n play script o, òdodo ọ̀rọ̀ ti fara hàn.
Bẹ́ẹ̀ni sir. Ah, ah, absolutely.
Òdodo ọ̀rọ̀ ti fara hàn torí pé, ah, ṣé ẹ̀rí kọ́ má rí ẹ̀rí mi mọ̀, ẹ̀rí autopsy yẹn ó ti tó lọ́tọ̀. N tó dẹ̀ ń da orí àwọn lọ́ọ̀yà yẹn rú, àwọn defence counsel, n tó ń dorí wọn rú dì sìn láti jẹta nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
Wọn ò fẹ́ ibi at a time nígbà tí màmá fẹ́ gba evidence yẹn wọlé, tó fẹ́ gba result tí wọ́n mú wá, result autopsy yẹn, ìgbà tí màmá fẹ́ gbà wọlé, àwọn lọ́ọ̀yà yẹn yarí pé kí màmá má gba as exhibit. Kò sí nǹkan tó ń ṣe wọ́n ju pé fact tó wà nínú autopsy yẹn, ó ti bà tiwọn jẹ́ already. Ó ti nail Timothy.
Bẹ́ẹ̀ni, ó ní Ó prove Timothy pé
Àbá ó lè ní Adédoyin. Ó prove Timothy pé wọ́n pa ni. Ó prove Timothy pé wọ́n gbẹ̀jẹ̀ lára ẹ̀. Ó prove Timothy wípé wọ́n tún gé ẹran ara ẹ̀.
Bẹ́ẹ̀ni, surgical cut ó wà níbi abẹ́
Ibi gbà yẹ mọ́ bí apá òsì, mọ́ bí abíyá òsì.
Bẹ́ẹ̀ni, surgical cut ní pathology yẹn.
Wọ́n ní pé bí surgical blade Ni wọ́n fi gé.
náà fi gé. Wọ́n bá sí ẹran ẹ̀.
Abílà Lawal.
Sir.
Ẹ ní ṣiṣẹ́ ṣe.
Amina.
BGI á gbádùn yín pẹ́pẹ́pẹ́.
Àmín.
Lórúkọ gbogbo BGI crew àtẹ̀yìn náà, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Thank you so much, sir.
Ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Thank you so much, sir.
Ẹ lẹ́ẹ̀kan sí àtúndókè lọ́hùn, bàbá dókè lọ́hùn, á padà wá. Bóyá ẹja dókè lọ́hùn.
O fẹ́ kẹ́rù ránṣẹ́ ní kankan? Bao Logistics ló lè ṣe é. Ìdákúrekú kì í ṣe tiwọn ní Bao Logistics. Baucars mọ iye àsìkò ṣe é gbára léfini lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀. Ọ̀kadà láti fi bá ẹ gbé ẹrù ẹ wà níkàlẹ̀. Ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ wà nílẹ̀ láti gbé ọ jáde. Kódà bí o bá fẹ́ yá a. Ìyẹn túmọ̀ sí pé Bao Logistics wà, Baucars náà wà. Ìwọ sáà ti kàn sí Baucars Limited lónìí. Baucars Limited wà ní Oòduà Office Complex, Block 16, Suite 7 and 8, New Garage, Ọjọ́ta, Lagos. Ìwọ dé látòkè òkun, ó kù ọkọ̀ tí yóò gbé ọ débi tó ń lọ. Bákan náà, wọn yóò jẹ́ ọ ní ìhó níbi yòówù ní Nàìjíríà. Pè Baucas Limited nírọ̀rùn tàbí sórí WhatsApp +2348052536443 tàbí +2348052536606 tàbí +2348052536544 tàbí +447 961693018. Lórí mobile app Bao Dispatch, lórí web app baucars.com, email support@baucars.com, Instagram @baucars_limited, Facebook Baucars Limited. Baucars, for an excellent smooth riding experience. Baucars Limited fini lọ́kàn balẹ̀ jù.
Ẹ káàbọ̀ padà. Yorùbá ní ẹni tí ó parọ́ ní ó sọ pé lẹ́rìí òun wà lálákejì. Kò sì tẹ́ni tó mọ̀ ọ́ sọ bí ojú mi ló ṣe. Ẹni ọ̀rọ̀ bá ti ṣojú ẹ̀, á mọ̀ ọ́ sọ, á màsìkò tó ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá pè lọ́dún 5 lẹ́nìí, torí pé ṣojú ẹ̀ ni, á tún sọ nǹkan kan ṣo náà, á mọ̀ ọ́ sọ, á màsìkò tó ṣẹlẹ̀. Ẹni tó lọ Ọ̀yọ́ tó tọ̀yọ́ bọ̀lẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yìí, Rabila Lawal, reporter wa ni. Ó ṣojú ẹ̀, ó witness ẹ̀, ṣojú ẹ̀ ni wọ́n ṣe gbá journalist létí. Kódà ó mọ journalist tán gbá létí pàápàá, ó mọ iléeṣẹ́ tó ṣiṣẹ́ fún. Ṣó tọ́, ṣó yẹ ká gbọ́ gbogbo tá à ń gbọ́ yìí pé ẹni tó ń jẹ́jọ́ ẹ̀sùn apààyàn lọ́wọ́, ó tún pa gbogbo orú tú yìí, tí kì bá ṣe páyé yẹn ti bàjẹ́ kọjá yìí, tí kì bá ṣe pé àwọn alágbára ti lo ipò, wọ́n ti lo agbára, tí kì bá ṣe pé ẹlòmíì rò pé kò sí irú òun, kò sí bóun ò ṣe jẹ́. Ṣé ń gbọ́? Ṣé rí tó ṣẹlẹ̀? Ṣó yẹ ká máa gbọ́rù tá a gbọ́ yìí? Ṣó yẹ ká máa rí irú tá a rí? Ṣó yẹ kí irú tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀ ní ìlú tó ní ọba tó níjòyè? Àṣetówó bá wà lóòótọ́, kò sí tú táwọn èèyàn lè pa. Ẹnìkan sọ fún mi pé ẹ wo, ẹ jókòó, Nàìjíríà la wà, ohun tówó bá ṣe tilẹ̀ ló ń gbé. Owó tẹ̀yìn nìyẹn, kí lẹ̀ ṣe? Ẹ̀yin fẹ́ máa fi cheat àwọn èèyàn ni? Ṣé ẹ̀yin fẹ́ máa fi pa àwọn èèyàn lẹ́kún ni? Ẹ̀yin fẹ́ máa fi gbá wọn lójú? Ẹ̀yin fẹ́ máa fi ṣe bíi pé kò sí irú yín? Ṣùgbọ́n tó dè mí lójú ni pé ọ̀rọ̀ yẹn ò ní lọ lásán bẹ́ẹ̀. Àwọn tó máa take action lé lórí á take ẹ̀. Ẹnìkan sọ fún mi pé ká lọ sue Adédoyin àtàwọn security yẹn. Kò ní ìdí pa ń sue anybody. Lọ́dún, personal opinion tèmi o, kò ní ìdí pa ń sue ẹnikẹ́ni. Ṣé orúkọ tí òyìn ó bà sọmọ ẹ̀, inú ẹ̀ ló ń gbé? Kì í ṣọ̀rọ̀ orí social media, but we are surely going to take a step pé ká má gbé gbèsè lórí ọ̀rọ̀ yẹn. Irọ́, a máa gbé gbèsè pé kì í ṣe tá a máa sọ ń bí. Gbogbo aṣọ kọ́ là ń sá lórùn, ọbẹ̀ kì í sì mí nìkan àgbà. Tó dá mi lójú ni nígbà tí wọ́n yan àwọn èèyàn kí wọ́n lọ ṣiṣẹ́ tó yẹ kán ṣe, gbélégbọ́ ni wọ́n pe media. Ṣé téèyàn àbáròyìn tó ń ṣẹlẹ̀ fáwọn aráyé gbọ́, ṣé ọ̀rọ̀ náà dẹ̀ dùn ṣá? Sọ̀rọ̀ náà dáa? Nílùú òyìnbó, o máa gbé kámẹ́rà wọlé báyìí ni tó máa record. Kódà case Nnamdi Kanu, case Sunday Igboho, case àwọn 12 tí wọ́n kó lè Igboho ń báyìí, kò sí eléyìí tí wọ́n jẹ́ ká record nú ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ case Ìgbòho ṣẹlẹ̀ ní Bẹ̀nẹ̀, ó wà nú ẹni lọ́bẹ̀ lọ cover, wọn ò disturb wa. Akáláṣe o, Ìjọ kan wà tó ní àgbọ́dọ̀ wọnú court ìtara àwọn ní ká má record. Ká tó wá sọ pé criminal lọ kó àwọn ọmọ ọ̀tá wá kí wọ́n máa wá nà press. Àwọn tá a gbójú okùn lé táwọn náà jẹ́ ní àgbà, agbójú lọ́wọ́ ọlọ́pàá, agbójú láwọn security, they were nowhere to be found. Ṣe ká láwọn náà ti gbowó, wọn ti gbà bọ̀dì. Àmọ́ tó dé mi lójú ni pé kò sí béèyàn ṣe lè lo agbára tó, kò sí béèyàn ṣe lè lo ipò tó tó máa lágbára tó Ọlọ́run ẹlẹ́dàá. Kò sí sẹ́ńtọ́ Ọlọ́run ò lè mú. Gbogbo nǹkan tá a bá ń ṣe, Ọlọ́run ń wò wá ní kedere, à ń ṣe pamọ́ ni. Kádédoyin lo gbogbo ipò tó bá ní, kó máa lo gbogbo àṣẹ tó bá mọ̀ pa. Ní tó dé mi lójú ni pé àṣegbẹ̀yìn ẹ̀ ló ń ṣe, torí case bí òkun yóò ṣe ní kọ́ lẹ́sẹ̀, mò ń wò bóyá fẹ́ tú òkun yẹn jáde. Gbogbo tó ṣẹlẹ̀ ló náwó sí ẹ pé ìwọ ni, ìwọ ni, ìwọ ni. All arrows are pointing at you. So what else? Kí ló tún kù? Àṣírí wo ni wọ́n ń bò tán fẹ́ ká gbọ́? Kò yé mi o. Àfikọ́ lọ́wọ́ ọba ẹlẹ́dàá ṣàánú wa. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láyé yìí láì jìyà. Ẹ̀yin ẹ jẹ́ ká máa wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ láti Monday lọ́sìn. Wọ́n ní màmá sọ pé òun fẹ́ ṣe marathon lè ní Monday to Friday bẹ́ẹ̀. Bá a ṣe bọ́rọ̀ yìí lọ gan, àfẹ̀sí kó má jẹ́ títí end of March wọ́n á dájọ́. Ní bẹ́ẹ̀ mi ṣe ń wo, torí pé prosecuting counsel ti fẹ́ parí ẹjọ́ tiẹ̀ báyìí, ó ti fẹ́ pé gbogbo àwọn witnesses tiẹ̀ wà mọ́ tán. Ó wá kú defence counsel, káwọn náà pa àwọn witness wọn wá kárí, kí prosecuting counsel náà máa wá cross examine wọn. Nígbà tí wọ́n wò rárá tán, rí pé ọ̀bẹ ti ba ìdí àwọn, wọ́n dà ságídí, wọ́n dà síjà. Ṣùgbọ́n ìyá tó rí ẹ̀ pé tó ní làákàyè, ó bá wọn ṣe ń tùbí nùbí. Kí ni ká ti gbọ́ wípé àwọn adájọ́ àgbà, agbẹjọ́rò àgbà SAN, wọ́n lọ jà court. Mi dẹ̀ blame wọn. Ẹ̀rí tó wà nílẹ̀ ti fi hàn pé oníbàárà wọn jẹ̀bi. Ó di dandan, ogun tá a bá nínà láfìjà yóò bá lára àjà lẹ́yìn wà. Bóyá bá dà tó bá dà só ní dágbá ní ìsìn tí ó gbọ́ ẹ̀dójúrú, bóyá wọ́n á rọ́nà lọ. Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ ṣáà jẹ́ ká máa wò, ẹ jẹ́ ká máa bẹ lọ́run lórí ọ̀rọ̀ yìí. Timothy ò ní kú gbé, ẹyọ kan yẹn dá mi lójú. Timothy ò ní kú gbé, inshallah. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò yìí, mo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lágbára Ọlọ́run, kílẹ̀ tó ṣú lẹ́nìí náà, ẹ rí Yorùbá Nation náà wò. Mo fẹ́ ṣàlàyé lọ́rìn kíni lórí ọ̀rọ̀ kíní tí wọ́n ní kọ́ sáìn àti ń bolọ́ bọ́rọ̀ dé. Ọlọ́run á ṣe rọrùn fún wa. Mo ń ṣe ládùúgbò àpòjú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi, etí náà nídìí lágbára Ọlọ́run. Èmi Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àbátíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń kí mi fún birthday, ẹ ṣé o, ẹ ṣé gan, mo dúpẹ́. Lágbára Ọlọ́run, lọ́la, inshallah bukudratila, a lọ sí Motherless Baby Home lọ́la. A fẹ́ bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀ gbogbo ètò tá a ní láti ọ̀la lọ. Kódà gbogbo greetings gbọ̀n, wishes, greetings, gbogbo èèyàn máa lọ lórí channel wa tí wọ́n fi ń kí mi. Gbogbo ẹ̀yin tẹ́ wá ti pè mí, tẹ́ ẹ̀ kú kí mi lọ́tún lósì, mo dúpẹ́ lọ́wọ́ yín. In fact, àwọn èèyàn ṣe ju bí mo ṣe rò lọ. Àwọn èèyàn tó ń san wọn lóòótọ́ lóòótọ́ làwọn èèyàn tó ń bá mi dá sí nípa fífún mi lówó tí mo fẹ́ fi kún owó fi ra nǹkan fún àwọn tá a fẹ́ ṣe dáadáa sí. Ẹ ṣé, mo dúpẹ́ gbẹ̀yìn tí ẹ ti bá wa dá sí. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ìnà kó tán owó yín lágbára Ọlọ́run. Tó Aláwìyé Sàbúrò ọba tíṣà lábẹ́òkúta, àbá gbàgede mi, mo fi àsìkò yìí ṣe ládùúgbà pé ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀.
Tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.